Àbákẹ́, o ò tí ì gbọ́. You have not heard about our customer.
Which of them? Èwo nínú wọn?
Oyè ẹran wa.
Ṣé oyè lẹ́ ń sọ? Èmi ti mọ̀.
Kí ló ṣe?
Ẹ̀gbọ́n rẹ̀ tún ti fún ní owó ìdókòwò mìíràn lẹ́yìn ìgbà tí tọjọ́ sí ti run tán.
Ah ah, irọ́ ni o. Are you people joking?
Rárá o.
Lẹ́lẹ́ẹ̀kelòó? How many times will this Oyebola be wasting his money on this man?
Ọ̀, èwo ń tiẹ̀? What is your own?
Ẹ káàsán.
Ah, Pẹ̀lẹ́.
Báwo ni sà? Ẹ pẹ̀lẹ́ sà.
Jókòó, jókòó, jókòó.
Ẹ kújọ́ mẹ́ta.
Yeah.
Ẹ rà sà.
Yeah.
Ẹ kújọ́ mẹ́ta.
Wá.
Ẹ sà. Ah, ìyàwó yín àtàwọn ọmọ ńkọ́?
Ìyàwó ànulẹ̀. But just well, let me just give you this the check as this. Enjoy it. Take.
It is ₦2 million this time around. Oh, ẹ̀yin náà ẹ̀ wò ó, mo ń bọ̀. Ọ̀yẹ̀là, bí a bá fẹ́ mọ lójú àríran, ọ̀yẹ̀là.
Ẹ̀gbọ́n mi, ₦2 million. Thank you, sir.
Oye.
Yes, sir.
Whatever you want to do, I want you to start immediately.
Ah ah, olórí.
O mọ̀ wò.
Ṣé tí mo rí lẹ́yìn náà rí?
Òun náà mo kúkú ń wò yìí.
Mi ò fẹ́ kó tó dàbí àwọn tìtàtẹ̀yìnwá.
Ah, Ẹ̀gbọ́n mi, lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
So ti yí ọ.
Ẹ èmi ni mo mọ bí tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀.
Good.
This time around, I will make you proud. Ẹ ṣé gan sir. Yes, sir.
Oye bí.
Yes, sir.
Èmi ń jáde.
Okay, sir. Okay, sir.
But it's like my wife is preparing something for you.
Oh, yes, sir. Yes, sir.
So please take care of yourself.
Yes, sir. Yes, sir.
All right.
Yes, sir. Yes, sir.
Ah ah ah! Are we going to fold our hand like this and see Oye making it in life? Irọ́ ni o, over my dead body. A ò ní gbà.
Bẹ́ẹ̀ni.
Ah,
Ẹyẹ ayé o.
Ẹyẹ ń jẹ́.
Have you forgotten where we knotted it for him? Ibi tí a ta ní kókó sí fún. Ibẹ̀ là ń dúró dé o, àbẹ́ ti gbàgbé?
Rárá o. Bẹ́ẹ̀ni o, because there is no amount of money that he can use to start any business that can go far.
Òótọ́ ni o.
Òótọ́ ni o. Àbí ẹ ti tú kókó yẹn ni?
Rárá o.
Ó sì wà ń bẹ̀.
Ah,
Níwọ̀n ìgbà tí àwa yìí ń bẹ, kò sí ẹnikẹ́ni tí ó lè tú.
Bẹ́ẹ̀ni.
Tó bá rí bẹ́ẹ̀, olórí, ẹ lọ de okùn náà dáradára, kẹ́ rí i pé kókó yẹn, ẹ ta kókó ẹ̀ dọ́yìn dọ́yìn, kò gbọ́dọ̀ tú o.
Bẹ́ẹ̀ni, kò ní tú.